Bàbá ń ṣe útúbà lọ́wọ́ níjọ́ Jímọ̀, ìdú àkọ́kọ́ sí ìdú ẹ̀kejì ní mọ́sálásí ṣe gbìí, mọ́sálásí wo ọ̀wá wó síta, mọ́sálásí òwó síta, owó sínú ni, ẹgbẹ́ bí wó sínú, ẹgbẹ́ òun wó sínú, nítorí kó lè pa gbogbo ẹni tí ìmọ̀ mẹ́mẹ́. Wọ́n sọ bàbá gẹ́gẹ́ fúnra wa sọ ní ìdára fún wa. Alhaji wa Bello Ìwó Ìbàdàn, Bello Ìbàdàn tó jẹ́ àbúrò ìyàwó bàbá Mọ̀lánà Sheikh Adam, àwọn náà sọ fún mi. Àwọn tó tún wá sọ bàbá gẹ́gẹ́ fúnra wa sọ ní ìdára fún wa. Ó dijọ́ náà fẹ́ kí Jímọ̀ ní lásìkò tó le tó òní kí òní kí òní dájúmọ́lẹ̀ òní ànígbà fún ọ. Bí wọ́n ti ń ṣe wàhálà tọmọ kéwú ní ruwaki hostel, bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe wàhálà tí bàbá dájí wọn lọ pàdé wọn lọ́nà. Mo sọ fún yín o, bẹ́ẹ̀ wá ní wàhálà tí mọ́sáàsì wọ́n adijọ́ àlàmísì jọ náà, bàbá wa ní Sùúrùlérè ni wọ́n ṣe ránṣẹ́ wá láti Sùúrùlérè. Ẹni tó sọ̀rọ̀ yìí fún mi gbẹ̀yìn òun ni Professor Shuaib Balogun. Wọ́n sọ níjọ́ tí wọ́n wá sí mọ̀hádàrà wa nínú Islam bíjọ́ àlàrúbá lọ́nba wa kẹ́ wọn, wọ́n fẹnu kàn àti táwọn náà kó torí wákì ọ̀dọ̀ bàbá ni wọ́n gbé lọ́dọ̀ mọ̀mọ́ gangan gangan. Wọ́n sì sọ iye àwọn táwọn gbé bẹ́ẹ̀, wọ́n wá sọ iye gbogbo àwọn muwajahat àti tadiyat tó bá àwọn ní ilé bàbá bẹ̀yẹn sí tìyẹn ti jẹ́ Ògún o láti gbà tí kolobá kolobá dé, èyí ò náà báàbù kan lọ́tọ̀. Àmọ́ tí wọ́n sọ yìí, bàbá wa ránṣẹ́ láti sún lérè pé ah, ẹ lọ mú aṣọ red, ẹ ta yípo mọ́sálásí jímọ̀, ẹ sọ aṣọ red yípo mọ́sálásí jímọ̀. Ní pé wàlíyù láì ní kò síṣẹ́ fẹ́nu ṣètò Ọlọ́run ní sọ, Ọlọ́run kún wọn, Ọlọ́run pẹ̀lú wọn, Ọlọ́run dúró tì wọ́n. Mọ̀ yẹ tawakkal ala Allah fahuwa hasbuh. Wọ́n wá tọ aṣọ red, wọ́n lọ rà, wọ́n wá so mọ́sálásí ká wọ́n tilẹ̀kùn pa. Àwọn èèyàn tí ó kí jímọ̀ dé yàrá kọ́ àtàwà lóhun gbàtà ń gbèrò wá, ibẹ̀ ni à ń páàkì mọ́tò bàbá Mùdíù sínsìn bí táwa lónìí tí ń jẹ́ yàrá wa jọ náà. Níjọ́ náà lọ́hùn-ún kọ́ àdí wọn kọ síbẹ̀ tí wọ́n máa fi ń ṣe conference ní gbogbo ọ̀sọ̀ọ̀sẹ̀ fọmọlẹ́kí gbogbo wọn kó jọ tí bàbá fún wọn ní dáńsọ̀ am. Wọn wá ní ibẹ̀ láàkì jímọ̀ lónìí. Ọjọ́ kankan bí tí wọ́n kan àti bàbá sí òun mọ́ ara yàrá mi tí Ọlọ́run ní kí mọ̀ láti ṣe Adam ṣe wà bí tó di òkè ńláńlá tó dọ́fíìsì wọn. Ìsàlẹ̀ yàrá méjì ni mẹ́jà pọ̀ ní gbogbo ọmọ kí wọ́n wà tó ń ṣe mọ̀hádàrà fún wọn. Bàbá níbẹ̀ láti kí jímọ̀, ẹni tí ó bá gbà yóò jókòó ń ta. Wọ́n ti wá ta sọ rẹ́ẹ̀dì yìí kó mọ́sálásí. Bàbá wa dé níjọ́ jímọ̀, kálukú ti jókòó ń ta. Wọn bàbá ń ṣe útúbà lọ́wọ́ níjọ́ jímọ̀, ìdú àkọ́kọ́ sí ìdú ẹ̀kejì ní mọ́sálásí ṣe gbìí, mọ́sálásí wo ọ̀wá wó síta, mọ́sálásí òwó síta, owó sínú ni, ẹgbẹ́ bí wó sínú, ẹgbẹ́ òun wó sínú, nítorí kó lè pa gbogbo ẹni tí ìmọ̀ mẹ́mẹ́. Ó lé abíọ́lé tahadiyat àti muwajahat tẹ́ ń béèrè nù. Ó wàá tá a dálẹ̀ kí ó lè tá a ṣe fàájì tá a bọ́ sí mídíà tá à ń ṣe táwọn ṣe gbẹ̀wájú àwọn tí wọ́n jìyà nìwọ̀nyí, àwọn tí wọ́n ṣe mọ̀rágámà àti mọ̀gámàrà nìyí. Kí láti kí ní mọ́ríkàsì tí rí lóore ìṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni, torí wọ́n fara jìyà fọlọ́n. Bàbá wa ta ọmọ kéwú, wọn ò sì ta àwọn òbí wọn ò fi wá sówò. Kí láti kí láti ṣe síbẹ̀ wọn kọ́lọ́ jẹ́ àlè ṣe jù bẹ́ẹ̀ lọ. Bí mọ́sáàsì ṣe wónú, owó sí mo pè é, owó síta o, owó sínú ni. Gbogbo ìyá sọ pé ha ha ha, síbi ọba ti pa gbogbo wa ni lásìkò tẹ́ ń ṣe útúbà lọ́wọ́. Wọn wá parí òun àbánitò òye tọ́lọ́ fi hàn wá ta fi ní ẹ mọ́ wọbẹ̀ nú o ṣe rí báyìí. Àbátún dára kà pé ara gègé.
Ẹ lọ ló fẹ́, ẹ̀yin wà padà kẹ́lẹ́ máa sórí ilé.
Ẹ̀yin wá padà kẹ́lẹ́ bá aráyé gbé o.
Ẹ̀yin wà padà kẹ́lẹ́ máa ráyé gbé.
Àwọn ìtàn kan bẹ tó jásí pé àní ìfẹnu kàn án mọ́ nítorí pé Ọlọ́run ti ṣe kíni, Ọlọ́run ti gbàdúrà. Àmọ́ bí èèyàn bá béèrè rẹ̀, á sọ fún kó lè bá àmọ́ wípé kìí ṣe fàájì ni, kìí ṣe oògùn ni bàbá, kìí ṣe pé awo, kìí ṣe fàtọ́ lẹ́lòmíì pé alájà dáma náà tẹnu ni alájà wọn sọ fáwa wípé nígbà tí nǹkan le tí ṣòro bá wọn tí wàhálà yìí pọ̀ láwọn àsìkò táwọn wí, àwọn wá rí message láti ilẹ̀ India. Wọ́n sọ fún bàbá yìí pé àwọn pé sí wọ́n lọ ń jẹ́ Ádámà, ṣe message ránṣẹ́. Wọ́n ní bẹ́ẹ̀ ni, wọ́n ti sábẹ́ òun náà, àwọn làwọn ń jẹ́ Ádámà. Tọ́wọ́ ẹ̀kọ́ bá fẹ́ ṣàṣeyọrí, àwọn ti rí star rẹ̀. Àfáà tí ń lọ sáwó ní bá wí wọn o, àfáà tí ń tẹfá tí ń sáwó tó dágbó ẹ̀kọ́ nítorí pé ọmọ rẹ̀ àtọmọ kéwú. Èyí wọn kọ́ lọ́mọ ṣe tí ó sì fún ọ, kò sì pé ó ṣe tí ò ní ṣe. Wọn ní Ádámà ní ọba jásí pé ọfẹ́ ga, o sì fẹ́ ṣàṣeyọrí, ọfẹ́ pẹ́, àfikọ́ wá darapọ̀ mọ́ wọn. Àwọn rí ìyàwó Ádámà méjì, ọ̀kan ní ó sì tẹríba fún kan. Àwọn táwọn sọ̀rọ̀ yìí, àwọn aláwo àgbáyé ní India ni wọ́n ti ṣe fẹ́ ṣe ìyànṣẹ́. Bọ́ báyìí pé òkà ló ń fẹ́, àwọn ó sì fún ọ. Bọ́ báyìí pé tálí kan ló ń fẹ́, àwọn ó sì fún ọ. Bọ́ pọ̀ sanyìn ló ń fẹ́, bọ́ pé nǹkan dábàá tó gbogbo agbára tí wọ́n ṣe o, èyí tó bá fẹ́ mbẹ́, ìwọ sáà ti ṣe báyìí báyìí sí abẹ́bẹ́ di yàrá rẹ̀, yóò dọ́dọ̀ àwọn tó bá ti ṣe. Dìtùfù ránṣẹ́ àti àrokò ni wọ́n ń pè nílẹ̀ Yorùbá, ìdìtùfù àti àrokò. Bí wọ́n bá ti ṣe, wọ́n bá ti gbé síbi tí wọ́n gbé sí, àwọn aláwo àdúgbò, àwọn onífà àdúgbò, àwọn àgbàlagbà àdúgbò ti mọ̀ pé ní tí lágbájá wí ni, àwọn náà fún lèsì. Wọ́n wá sí látọ̀. Wọ́n ní wọ́n pé kọ́ o, nínú àwọn tá a jọmọ kéékèèké, àwọn àgbààgbà wa tí wọ́n rántí bẹ́ẹ̀ o. Wá ní ìtọ̀, bàbá ní à ẹ rẹ́ mi ń tèmi, ń wọ̀n mọ́ bí mo ṣe dà bí mo ṣe dà yìí, Ọlọ́run ló ṣe é, ẹ̀yìn sì mọ́ bó ṣe ṣe, àdúrà àwọn ẹni Ọlọ́run àti mo fẹ́ Ọlọ́run ni, ẹ fi mí lẹ̀, ní ìfẹ́ mẹ́nìkan. Bàbá ní àwọn sọ wá sí.
Àwọn ọ̀dáhùn kìíní kan, àwọn òṣèlú kankan tó láwọn òṣèlú, àmọ́ àwọn sọ wọ́n àti àwọn sọ ní òtúbà ìbẹ́ ń sáwó kọ ń sì sáwó àgbáyé. Ẹ̀fìn mi lẹ̀ fọ́ bọ́lọ́pọ́lọ́ lọ́ba rẹ̀ mi sẹ́ yóò gbèmí débi tí ọba gbèmí dé. Èyí náà kọ́ máa jẹ́ wá sí Fèmí náà àti wọ́n náà. Fa'tasimu bi hablillahi jami'an wala tafarraqu. Ẹ jẹ́ adó tọ́lọ́run ni o. Bàbá dó tọ́lọ́run, èyí dó tọ́lọ́run kọ́ sàbámà o. Ogun náà lé, wàhálà náà pọ̀. Èyí tó ṣẹlẹ̀ mọ́sáàsì jímọ̀nù, èyí tó ṣẹlẹ̀ níbi tí wọ́n ti pè wọ́n mítìnì nù, èyí tó ṣẹlẹ̀ fáwọn ọmọ kéwù nìyẹn, èyí tó wá ṣẹlẹ̀ fọlọ́ṣèlú ní 1960 66 náà kọ́, ọdún kolobakoloba. Òun ni Professor Suhaibu Balógun Òjòkú, ọlọ́mọsábà kẹwọn, òun lọ sọ fún wa tó fi ṣe mọ̀ádàrà fún wa lé kéwù ní nígbà wọn ní kí bàbá wa ṣe ẹgbẹ́ kílẹ̀gbẹ́ jọ́nà lọ́hùn, àwọn ẹgbẹ́ Awólọ́wọ̀, ẹgbẹ́ ọlọ́wọ́, ẹgbẹ́ ọlọ́wọ́ àpàdà rántí ní ẹgbẹ́ Awólọ́wọ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá, ẹgbẹ́ àwọn Tafawa Balewa àti àwọn bàbá Ògbómọ̀ṣọ́ jíjẹ Akíntọ́lá ẹ́ nígbọ́ Labour Party ẹ̀sìn wọ́n ti jẹ́rìí sí ọ. Àwọn àpò kejì wọn àti ìdápò kejì tó jẹ́ tàwọn Awólọ́wọ̀. Gbogbo àwọn eléyìí ẹgbẹ́ yẹn wọ́n ń ṣe ń jọ́ náà nílẹ̀ yìí. Ẹni tó bá nígbà tí wàhálà wá dé, ádìbò dé, wọ́n wá di pé gbogbo ẹni tó bá ti rìnrìn Haúsá wọn pa ni. Gbogbo fìlà tá a dé èèyàn gbọ́dọ̀ dé ńjọ́ náà, fìlà funfun èèyàn gbọ́dọ̀ dé, jàlábíà èèyàn gbọ́dọ̀ wọ̀, ọ́ dé fìlà gọ̀bì ANPP tọ̀ òun ni ẹlẹ́ẹ̀kejì. Ṣé wàá rí ẹni bá ti wọ̀ kó làbọ́jẹ́ Yorùbá ni, tọ́ba ní tó ṣe ṣe Islam tó mú tẹ̀sùbá lọ́wọ́ ńlọ àlùkìyámà ni. Wọ́n lágbára pé wọ́n ń sún yẹn, wọ́n dágbára pé wọ́n ń sunlé. Àsìkò náà wá ní Professor Soibo Balógun, wọn láwọn ń bẹ lọ́dọ̀ Sheikh Adam, àwọn ń jọmọ rùwá kìjọ náà. Mo kọ́ àwọn àjìbá lò náà tí mo wí lẹ́ẹ̀kan Ìbàdàn, òun náà bẹ́ẹ̀ àtàwọn bá wọn wá ní wọ́n ń bọ̀ wá lónìí, wọ́n ń bọ̀ wá lọ́la. Wọ́n ti lé ìṣe ọkọ̀ Sheikh Adam, torí Sheikh Adam sọ pé ẹgbẹ́ tẹ́ fẹ́ ṣe yìí yóò pa ìsìlámù rẹ, ẹgbẹ́ tẹ́ fẹ́ ṣe yìí yóò pa àdínì rẹ. Àwọn olówó ìjọ náà sì fi sínú campaign rẹ̀ yìí pé tóun bá wọlé o, gbogbo mọ́sálásí ó máa gba pàmìtì ni, gbogbo ẹni tí ó bá ṣe wá sí ó máa gba pàmìtì ni, gbogbo onílé kí wọ́n máa gba pàmìtì, ẹ̀sẹ̀ á máa gba pàmìtì. Ṣe ẹ̀sán wọn fi ń kéwù ni àbí ẹ̀sán wọn fi ń sàdínì? Ó yẹ kí àdínì oní free movement àti gbogbo ilé kéwù gẹ́gẹ́ bí ṣọ́ọ̀ṣì náà ti ní. Látara báyìí wọ́n sì campaign yẹn lọ́wọ́ afá kí gbogbo àwọn afáàlẹ̀ Yorùbá ní wo ní kírun lẹ́dẹ tọrọ ẹ̀sìn mú wọn lẹ́mìí, tí ẹ̀sìn dùn wọ́n, yàtọ̀ fáwọn tí ọ̀ka ẹ̀sìn kún ah nítorí ìfẹ́ ṣe yìí à nígbà o. Gbogbo àwọn àgbààgbà fà àwọn àṣẹ mítìn níjọ náà. Bàbá láti sọ fún wa níjọ́ tí wọ́n dá wákà pé ẹ bá Awólọ́wọ̀ dámọ̀ràn kó kírun. Èyí ti gbẹ̀ngbẹ̀ inú ayé UPN nìyẹn o. Àmọ́ tà kọ́kọ́ 1966 bí nǹkan kan yìí, ayé wàhálà ni. Àwọn afá wa ní á lè bá wọlé kò ní jáde ní ọgbádùn. Ṣùgbọ́n gbogbo àwọn afá àgbààgbà nílẹ̀ Yorùbá níjọ́ náà wọ́n sì mítìn. Bàbá làwọn bẹ́ẹ̀ níjọ́ náà, nínú àwọn ọmọ kéékèèké làwọn wà. Àmọ́ àwọn ọmọ tí wọ́n fi gbé kọ́ pé kò ní wọlé, torí tó bá wọlé yóò dàdí ní láàmú, yóò dẹ̀sìn láàmú. Àwọn tá ń jà lónìí, tá ń jà fẹ́sìn ni, a bá ń jà fọlọ́, a bá ń jà fowó, a bá ń jà fókìkí, a bá ń jà forúkọ, a bá ń jà fókìkí, a bá ń jà fókọ. Àrídìn ìdá máa sí ma asfanja òhu ni wa wá ìdá yusamu ìlà òhu lam yaharaji táàfọ̀ nígbà fáà ní ibùdó rédí wí. Àrídìn abínú takú atakú bínú abínú abínú pajúdé ìdá máa sí ma asfanja tí wọ́n bá sọ̀rọ̀ bànújẹ́ sí, àwọn bá fọ̀rọ̀ àbùkù kan yìí, ọmọlúwàbí ẹ̀ yọ bára jẹ́. Àmọ́ ìdá yusamu ìlà òhu lam yaharaji, ẹ bá bọ́ ọlọ́run rẹ̀ kò ní bínú, torí òun náà ń bá wọn ṣe lóru, òun náà ń bá wọn pín, wọ́n bá wọn pín gbogbo nǹkan. So látara báyìí ó jẹ́ kí bàbá ó takú pé ah, báwọn àtàní àgbàlagbà wọn ò tẹ́lẹ̀, àwọn ọmọ wọn kù à ní ṣe yìí hùn. Bàbá wa jẹ́ni tí wọ́n dìbò fún Tafawa Balewa àti Ahmadu Bello Sardauna nítorí ó jẹ́ mùsùlùmí, kò sì ní pẹ̀sìn rẹ̀ nítorí torí pé wọ́n pín wó èyí tọjọ́ náà ò sójú wa. Àmọ́ ti 70 sí 80 tá à ń bẹ ní tálítà tòjìhíyà ó sojú wa, tá a fi wá jáde, tá a fi wọ ìdára, á jáde ní 79 lásìkò NPN àti kílẹ̀ tí pé UPN. UPN ní tAwólọ́wọ̀, NPN ní ti Ṣàgàrí, àbí Ṣàgàrí náà kọ́ ní ti Ṣàgàrí. Bàbá tún dúró bí wọ́n ti dúró jọ wà náà. Àmọ́ nígbà tí 66 táwù ní àfáà wa Professor Suhaibu Balógun sọ fún wa pé àwọn wà ń bẹ̀, tàbá ní nǹkan kan ò ní ṣe yín, àbíjọba jẹ́sẹ̀ Ọlọ́run là ń jẹ́ lóko. Àmọ́ ní ẹ lọ mọ́ ẹgbàá wa, ẹ lọ ra ọrẹ́ lọ́jà. Bàbá wa ṣàdúrà sí wọn wá ní wọ́n fi hàn túrẹ́. Màmá tó ṣe bí bàbá náà ní Ọlọ́run ni wọ́n. Wọ́n ní ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀. Màmá fúnra wọn, wọ́n ní ọfà torí ọmọ ọba ni wọ́n. Tọ́ba ìpọ́kùnrin màmá tó bí sí Adam, wọ́n jọba lu wáṣá ní wọ́n fi ń jẹ́ agbógun mọ́tì látàná títí dòní. Ọlọ́run sì ní jẹ́ wọ́n ti láéláé.
Amina.
Ìdí eléyìí, gbogbo àwọn wá dún, wọn pín ọrẹ́ lé àwọn lọ́wọ́.
Ọ̀rẹ́ táwí òun ni bàbá sọ fún wa wípé Sheikh Hamahullah ní ilẹ̀ Faransé ẹ́ ní Wàgàdùgù lọ́hùn ló ṣe àdúrà sí ẹ kílẹ̀ tí ń pè ní tá a fi ń gbẹ́ kálámù jíjẹ pẹ̀pẹ́ ó ní kí wọ́n lọ mú wa lọ́wọ́ ṣàdúrà sí. Torí bàbá sọ pé ọ̀rẹ́ níṣẹ́ lómi pé wọ́n lọ sóògùn ní àsìkiri ní àdúrà ni. Bàbá ní Hamahullah nígbà tó fẹ́ jagun pẹ̀lú àwọn Faransé, táwọn Faransé fẹ́ gbàlú wọn, wọ́n fẹ́ dà á láàmú, bẹ́ẹ̀ bá gbogbo ẹ̀rí bàbá Hamahullah wa ṣàdúrà ní gbogbo àwọn jàmáà ẹ lọ mú pẹ̀pẹ́ wá, wọ́n wá gbẹ, bàbá wa ṣàdúrà sí, wọ́n sàṣìkiri sí la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha ẹ̀sì dákẹ́. Tó bá wá tẹ̀mítẹ̀mí, tó wá tọkàntọkàn, nǹkan mi síbẹ̀, wọ́n wá ṣe é sí pẹ̀pẹ́ níjọ́ náà. Àmàwùlà ẹ̀mú lọ́kọ̀ọ̀kan, àwọn Faransé wọ́n ń bọ̀ pẹ̀lú bọ́ọ̀mù, pẹ̀lú ìbọn, wọ́n ń bọ̀ wá bá wọn jà ní ilẹ̀ Faransé Wàgàdùgù lọ́hùn. Wọ́n wá ń bọ̀, bàbá ní kẹtù àmàwùlà wọ́n máa dákọ̀ lọ, ẹ máa fi bí kí ní ṣe wúú sọ̀rọ̀ pé àwọn olóró tá ń sọ̀rọ̀ pẹ̀pẹ́ náà wọ́n ń lò, wọ́n bá fẹ́ sọ̀rọ̀ lóru, pẹ̀pẹ́ ni wọ́n ń lò tí wọ́n ń gbọ́ wúú wúú bí kí ní tó ń dún bẹ́ẹ̀ ni náà ń jáde bẹ́ẹ̀ ní gbogbo àwọn òyìnbó yẹn ń kú dànù ni wọ́n ń kú dànù ni wọ́n sáfẹ́ pé ah láì mú ba lọ́wọ́ àsìkiri ni ọlọ́njọ́ náà ní mẹ́ lónìí kò pọ̀ mbẹ́ àwa láyọlẹ̀ ẹrù mẹ́lẹ̀ ẹrú tí ọ̀rẹ́ rù láàrin mọ́ kí ni wọ́n wí?
Ẹrù bẹ́lẹ̀, ẹrú tí ó gbọ́ ẹrù láàrin mọ́.
Ní mọ́ ní òtó nǹkan ìyà ò tí jẹ́ wá tá a ti ń sunkún, tá a ti ń ké, tá a ti sá lọ. Ìdí eléyìí ní mọ́ ni bàbá pọ̀, wọ́n sì rí àwọn àyàn àkọ́ṣe níbi ẹgbá tí mo yà sí lọ́jẹ́ kí n rántí Àmáwùlá. Bàbá lẹ̀ ló sọ fún wa. Sheikh Àmáwùlá tó ní tọ̀ríkà Tìjàní Àmàwíyà, àzíkiri ló ṣe sí pẹ̀pẹ́ lóní káwọn sọ àwọn jàmáà rẹ̀ mọ̀rídìí rẹ̀ wá lọ, wọ́n ń fì nínú jáde ńbẹ̀, atẹ́gùn tí ń jáde gẹ́gẹ́ bí àwọn Fọlọ́sìn tí lẹ́kọ̀ọ́ tí di wàhálà fáwọn Ísírẹ́lì dọ́là ọlọ́run fún wa lára ṣe. Bẹ́ẹ̀ ni bàbá ṣe ní kí wọ́n pé ọrẹ́ kalẹ̀ àfáàṣọ ìbò ní ọ̀rọ̀ ní káwọn lọ ra ọrẹ́ wa tí wọ́n bá fi nàyàn ńlá kìá máa sòṣẹ́ sanna kìá máa fún mi. Ọ̀dà nínú àwọn ọ̀rọ̀ náà tẹ́ fi gbọ́ yé kí ni bàbá sọ tíra wo ni sika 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 min huna nasha'tu wa hakadha tara'ra'tu ta'allamtu bá wí ó kọ tíra wọ́n wà kàn ó kọ tíra.
من هنا نشأت حتى تخرجت وتعلمت.
Ó kọ tíra nù sọ́fà kèló.
صفحة 17 nínú.
Ọ̀yà ẹ máa gbọ́n tínú Nasimu sọ̀bá ẹgbọ́n tí bàbá wí.
بدأت أتعب في حياتي.
Wọ́n bẹ̀rẹ̀ sí dààmú lórí láìfún mi.
لأنني من عصاميين.
Torí pé inú àwọn àtàpátá dìde ni mí, kò sówó, kò sí nǹkan kan.
بأن أقوم بدينهم.
Wọ́n sá wù mí kémi náà gbẹ́sìn dó kí n ṣe wàhálà ẹ̀sìn bí wọn náà ti ń ṣe nísìnyí.
من بين قوم منكرين.
Láàrin àwọn alátakò tí ó fẹ́ rí mi, tí ó fẹ́ gbọ́ tèmi, tí wọ́n fẹ́ràn mi, tí wọ́n sì fẹ́ràn àdínì, tí wọ́n fẹ́ràn Islam.
حتى علوت 70 عاما.
Wọ́n wá ṣe wàhálà mú di 70 years lọ.
قضيت من ظمها لديني.
Wọ́n wá ìwọ́n bẹnu àwọn tí ń gbẹ̀ngbẹ̀ ẹ̀sìn, tí ń rí wàhálà, tí bí ń pa, tí wàhálà mọ̀.
كم من بلايا.
Mélòó mélòó àdánwò tí mo fẹ́ sọ.
كم من خزايا.
Mélòó mélòó ìnira, ìṣòro, àṣàsí, èdì, wàhálà.
كم من رزايا كما
Mélòó mélòó àránsí, mélòó mélòó àpèpa, mélòó mélòó àpèta, mélòó mélòó dánilọ́nà tí wọ́n fi kó yẹ̀yẹ́ bá ni.
حلت علي من الأعادي.
Tí wọ́n sẹ́ẹ̀tì ẹ̀ sí mi, tí wọ́n kírètì ẹ̀ fún mi lọ́dọ̀ àwọn ọ̀tá.
من كافرين وحاسدين.
Lọ́dọ̀ àwọn kèfèrí àtẹlẹ́gàn àtàwọn oníkèéta kèérò.
ومن نصارى ومسلمين.
Kátó wá sọ ti àwọn Kírísítẹ́nì táwọn èèyàn fẹ́kẹ́ nìkan ó dìde tí ó fèsì wọn, kátó wá kọ mùsùlùmí ẹgbẹ́ wa náà tọ́lọ́run ti sọ fún Al-Qur'an Suratul Anfal, kama akhrajaka rabbuka min baytika fa inna fariqan minal mu'minina lakarihun. Ẹ̀gbọ́n sígá minal mu'minin tó yẹ ká tó sọ pé mu'minin tó ń ṣe kéta, àmọ́ tọ̀bí àní nature ni ṣètánì ọ̀dẹ̀ fi wá lọ́rùn rẹ̀, fa inna fariqan minal mu'minina lakarihun. Àwọn mùmínì ẹgbẹ́ yín gan ò ní gbà fún ọ. Ó tún sọ bòmí nínú yín sọ fún ànábì tí mùmínì náà ilé mújìlì náà ń tọ̀hún ẹ́ àpàdà rántí yìí náà.
ومن نصارى ومسلمين رجوت ربي على اليقين.
Mo wá mọ̀ pé ọkàn mi balẹ̀ sọ́lọ́run pé ah, Ọlọ́run ò ní padà lẹ́yìn mi.
في دفع كل بلية وشماتة من شامتين.
Gbogbo àdánwò, gbogbo ebú ẹ̀rí jẹ́ tí bàbá ti sọ̀rọ̀ yìí, sàmátàtì àti gbogbo àwọn àṣàṣì òní ṣe mí ní nǹkan kan, ọkàn mi balẹ̀ sọ́lọ́run.
ووجدت ربي كما رجوت.
Nítorí wá ṣe gbogbo àwọn tọ̀hún ní ṣe wá lànà láwọn tó bú bàbá ń jó sí tẹ́sí pèlè bàbá ń jó sí, wọn ò mérí bọ́ o. Àwọn tí ń ṣe iná wọn ò bá padà, wọn ò ní mérí bọ́ o.
يؤتني سؤالي كل حين.
Gbogbo ìgbà ni Ọlọ́run fún mi ní tí n bá béèrè lọ́dọ̀ Ọlọ́run títí gbàtà ṣe 40 years Markaz, àwọn àjọmọ kékeré nù dára, àwọn apárí bàbá jòkó lábẹ́ dẹ́kìn tó lọ rùwákì lókè jọ̀hún, tó kọjú sọ́fíìsì wa, kìnìkì stamp tó lọ tó rí báyìí, ó ti kó mẹ́rin tó ti di tuntun bẹ́ẹ̀. Bàbá jòkó agbági kalẹ̀, adúró tì wọ́n. Bàbá ní àà ojú sì ń tì mí lọ́dọ̀ Ọlọ́run, kí ni kí n tún béèrè? Kò sí ní tí mo béèrè tí ò fún mi. A ṣe 40 years Markaz tán, ojú ti ń tì mí, kí ni kí n tún kọ́ lọ́wọ́ sí? Àfi ká máa dúpẹ́. Wọ́n sọ̀rọ̀ tọ́pọ̀ ǹjọ́ náà ara ẹ̀ nù.
كنت ذليلا صرت عزيزا.
Èèyàn yẹ̀yẹ́ ni mímọ́ dẹni abiyì.
بفضل أكرم الأكرمين.
Pẹ̀lú ọlá gbogbo ẹni tí Ọlọ́run ti máa ń ṣàpọ́nlé fún gbogbo ẹni tí ṣàpọ́nlé fún àtọ́lá nàbì.
كنت فريدا صرت عديدا.
Èmi nìkan ni mo ti bí ọmọ ọlọ́mọ kéwù rẹpẹtẹ tí ò ló kà mọ́.
يا ليت قومي يعلمون.
Àwọn èèyàn ọ̀dà nǹkan mọ́ ni ọ̀dà nǹkan mọ́ ni wọ́n bá ti sọ̀tà mi ó tó bá wọn. Ẹ lọ wo sọ́fà, kí ni sọ́fà náà?
صفحة 217.
217 tíra yìí ni kí ni Nasimu Sọba. Wọ́n ti kó papọ̀, wọ́n ti kó nínú nánà sáàtù sínú Nasimu Sọba. Bàbá Amọ̀dúró ló ṣe papọ̀ nísìn ó lè bá àmọ́jẹ́ dààmú fún wa. Ọlọ́run bá ṣàlékún àlàáfíà fún wa.